Pọ́kú ọdún láyé wọn lásọdún ayọ̀ o, ẹ kì í pọ́kú ọdún o. Ọkọ Sẹ́líìnì tún ti lé lọ́dún, ọmọ Kàrímù tún ti lé lọ́dún o. Láyé wọn lásọdún ayọ̀, ẹ kì í pọ́kú ọdún o. Ìbà lọ ní orí mi àfiré o. Aláwẹ̀ ní mórí ibà lọ́dọ̀ Ọlọ́run ọba paríparí ọ̀la o. Ọba mi ti ń parí ọlá sínú ọlá fẹ́ni tó lọ́lá o. Lónìí mórí ibà kí bá mi ṣe o. Wàsíù ẹ̀pọ̀ láyíwọlá o. Bá a bá porí akọni a sì fi dá lálẹ́ gàràgà o. Àwọn ẹni bí ẹni lọ́rọ́ ni wọ́n bí o. Mariam aya Lukmanu ni o. Màmá Ọláìdé o. Màmá Ọlámilẹ́kan ni Màmá Bọ́lájí. Lọ́rọ́ ní sọ̀rọ̀rọ̀ mi òróró mi ti wá dé. Ó ń pẹ́ ń báwọn kí Wàsíù ni. Wàsíù súnmọ́ mi níbí o. Ìsúnmọ́ ẹni là mọ̀ sí ẹni. Ọ̀dọ́ọdún ní sọ́pọ̀rùwé o. Ọdọọdún ọdọọdún lèrú wá wà. Ọdún òwò ní dẹ́kọ̀ máa ṣèrò mọ́bì lórí àtẹ. Àṣeyìí sàmọ́dún ọdún ayọ̀ ló máa ṣe gbàrẹ́ tó ń dùn yí Ọlọ́run ọba oníjó kan gógó. Lukman ní bá mi kọ́ mọ̀ ìyá mi, àbúrò mi dáadáa ni. Mariam pé bá mi kí bàbá ọkọ mi, ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Aláṣẹ àtolùdarí iléeṣẹ́ tó ní mò ń kó bẹ̀rẹ̀ fún o. Iléeṣẹ́ rẹ̀ ò wá ní ìjóná. Owó bàbá lẹ́nì, ìdùnnú bàbá Sẹ́fíù, ọkọ Sẹ́líìnì ni o. Gbọmọgbọmọ wà ní gbọmọmọ lọ́wọ́. Kò sí bó sì lè wù kó bá wọn pẹ́lẹ́ ayé tó. Àwọn òbí ò ní mọ̀ sáré rẹ̀, ò ní mọ̀ sáré aya àtọmọ láṣẹ Elédùmarè ọba. Mariam aya Lukmanu o. Ó wá ní ìwọ ẹlẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ, gbogbo ẹni bá ń lọ bẹ̀ kó má ṣàfihàn. Àgọ́ àsánilé o. Ẹ̀gbọ́n méjì ò ní jára wọn níyà, òbí kan bá pẹ́ báyìí sí kan pẹ́ bá wà náà ni. Olówó dúró, ọmọ ajíbọ́sìn, ọmọ èpè ọjà, ọmọ òtòǹpòrò, ará òwò ẹ̀kínráró, àwọn ìmẹ́nu kúrò ní tòwú ọmọ lábẹ́rìnjọ òdùrú, ọmọ asọ̀rọ̀ gbìmọ̀, ọmọ àjírí nìyẹn o, ọmọ àjíkì nípele bàbá tó bí ọlọ́mọ gọ́gọ́, ọmọ ajílẹ̀là ẹ̀sọ́ o, àjífọ́ gbogbo dára bí ẹ̀gbin, ọmọ àtẹ́wọ́ gboyè, ọmọ àfirùgboyè, àtẹ́wọ́ mẹ́wẹ̀ẹ́wọ́ o, lẹ́ẹ̀mú gboyè, lẹ́ẹ̀mú gboyè, lẹ́ẹ̀mú gboyè nílé bàbá tó bí ọlọ́mọ gangan, ọmọ ajílára o, lọ́rùn ajílé nípele bàbá tó bí ọlọ́mọ Ọláyíwọlá o, adé orí ọ̀kìn òjò tẹyẹkẹyẹ, mo fi pẹ́ máa yọ́nú sí o. Aláṣẹ àtòlùdarí Lezotos máa gbọ́ dídùn ẹnu mi, ìyàn wá ní lílé bàbá kó fi ilé ìyá rẹ̀ lẹ̀ o. Ẹ̀rí òun wádìí ilé yèyé tó bí ọlọ́mọ. Mo ṣe wẹ̀só, mo ṣe wẹ̀só kí n tó ya ilé yèyé tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ńlẹ̀ ọmọ èrè níwà, ọmọ adúrú má dé o, ọmọ adúrú mọ́sùn pẹ̀lú ìyẹ́jẹ́ ni aládìyẹ ògògò mọ̀gà tí fẹ̀yìn àwọ̀ bí ayé kì í gbin kì í gbin ara òrokùn ara òradìyẹ. Ọmọ ṣẹ̀ṣẹ̀ ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀, ọ̀yọ̀yọ̀ má má yọ̀ mọ́ ohun tí ń ṣe ni ó lè pa ni. Dúdú lẹ́yìn yóò mọ bẹ́ẹ̀ ṣe lọ́jọ́ sí nǹkan tó mọ bẹ́ẹ̀ ṣe òkú sílé ibi mo rẹ́ yẹ mi ò rókò, mo rókò tán ẹyẹ sì ti lọ. Ọmọ mo ní súnlé ni wọ́n o, mi ò lọ́bẹ̀ ọ̀bẹ tí ń bẹ́ lé bàbá tó bí ọlọ́mọ lónìí mórí bá lọ́dọ̀ àwọn yèyé rẹ̀. Ọmọ onígbò máde máde o, má wọ̀ má wọ̀ má wọ̀ àjòjì tó bá wọbẹ̀ yóò sì dẹni ẹbọra. Iṣu mẹ́fà níṣu Jẹ̀bú, wọ́n á jẹ méjì, wọ́n á ta méjì, òṣèlú kú ló ń fẹ́ yí tó kù bọ́ o. Láṣẹ Elédùmarè ọba, ọdún èyí ò wá níjà ṣe é mọ́ lágbára dání má gbàgbé ẹni orógbó pọ̀ báwọn gbólé ayé òbí pé òbí kú dànù. Láṣẹ Elédùmarè ọba, happy birthday to you o.